Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Láti ọdún 12 wá, mo láti ọdún 12 yìí lọ, tó bá ti parí ẹ̀, kí ṣe kí ni a ti ṣe ìkórè ọdún 12 la fẹ́ ṣe. Tá a bá ti parí ẹ̀, máa bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ pẹ̀lú yín. Ìwọ tó bá kọ̀, tó fẹ́ ronú púpọ̀, tó fẹ́ ṣe rere, because ní ìgbà ayé tèmi ló máa ń ṣe rere. Tipátipá ló dé máa fi ṣe rere. Wọ́n ti gbàdúrà fún ẹ láti ọdún 12 wá. Tí mo bá rí pé ò yí padà síbẹ̀ sí, èpè ní máa fi gẹrun orí ẹ.
Jésù.
Bákan ní pé orí ẹ pa bí tèmi. Somebody shout hallelujah.
Hallelujah.
Gba ọ̀rẹ́ kan gbọ́.
Ẹ má gba ọ̀rẹ́ kan gbọ́.
Ẹ má gbẹ́kẹ̀lé òmùrọ̀ kan.
Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́.
Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́.
Fún ẹni tí ó sùn.
Fún ọkọ ẹ àtaya ẹ pàápàá. Hallelujah. Pa ilẹ̀kùn ẹnu ẹ mọ́ fún ẹni tó ń sùn ní ọ̀kan àyà rẹ àtẹni tó ń sùn ní ọ̀kan àyà rẹ̀. It's not all details you discuss with your spouse. Ó ti kà á tán. Nítorí pé ọmọkùnrin ṣẹ́ ìbọ̀wọ̀ fún bàbá rẹ̀.
Nítorí ọmọkùnrin Ọmọbìnrin sì dìde sí
Ọmọbìnrin dìde sí ìyá rẹ̀.
Aya
Aya ọmọ sí ìyá ọkọ rẹ̀. Yes.
Ọ̀tá olúkúlùkù ni àwọn
Ọ̀tá ẹlúkúlùkù lára lé ẹ̀.
Nítorí náà èmi ò ní ìrètí sí Olúwa.
Lóòótọ́, ará ulé, ará ulé mi. Ará ilé má pè mí pa, ilé nìkú wà. Bàbá mi ló kọrin yẹn nígbà ayé wọn. Ọ̀pọ̀ nínú wa lónìí ló fi Jésù ṣe kí ni? Ó fi ṣe kàríkàjọ. Lọ mú iye báyìí wá, lọ mú iye tọ̀hún wá. Ẹ má sì mí gbọ́. Àkànṣe iṣẹ́ wà. There is àkànṣe iṣẹ́. Ṣùgbọ́n níbi tí àkànṣe iṣẹ́ ò bá ti sí, ọ̀fẹ́ ni gbogbo ẹ̀. Nítorí wípé kí làwọn nǹkan tó mú àwọn àkànṣe iṣẹ́ yìí wá? Àìsìn dédé rẹ, àìpa òfin rẹ mọ́ tó, àìfẹ́ Ọlọ́run nígbà bó ṣe yẹ kó fẹ́, àìwá nígbà tó wà nítòsí, àìpé nígbà tó lè dá ọ lóhùn. Òun ló ń fa àwọn nǹkan wọ̀nyí. Mo wá rọ̀ ọmọ bẹ̀ ọ́, má jẹ́ kí ohun ayé kankan dí ọ lọ́wọ́ débi pé wọ́n wá di aláìríwí nígbà tí olùgbàlà bá dé. Ìyẹn la kọ nínú orin lẹ́ẹ̀kan wípé Jésù bọ̀ wálé àwọ̀sánmà tí ohun tí ó gbọ́ àwọn áńgẹ́lì ó bọ̀ wá láti wá dé wálé adé àwọn àyànfẹ́ tirẹ̀. Wọ́n á fẹ́ kí ọkùnrin tó múra láti pàdé Kristi, torí ẹni tó kú fún ẹ̀ṣẹ̀ rẹ̀ ni. Nígbà tí yóò dé, kí ni yóò kà mọ́ ẹ lọ́wọ́? Onígbàgbọ́ ronú.
Celestial Half Hour.
Hallelujah. Ọmọ Ọlọ́run ké hallelujah. Orin hallelujah kò ní dágbére fún wa. Ẹ jẹ́ kí a jókòó. Ó ní inú mi dùn nígbà tí mo gbọ́ wípé ẹ jẹ́ kí a lọ sí ilé Olúwa. Ó ṣe lọ́wọ́ mi kí n kàn pé ẹnìkan kó wá ṣe wàásù lónìí. Ṣùgbọ́n no matter whatever it is, ogún ìbí wa ni a ò ní sọnù. Bámi wo Genesis 8. Aláti verse 8, 9, 10.
Ìwò kan jáde.
Ọ̀rọ̀ ẹyẹ ìwò kan jáde.
Tí ó fò jáde lọ káàkiri títí omi fi gbẹ.
Ó jáde lọ wò round títí tí omi fi gbẹ. Yes.
Ó sì rán ẹyẹ àdàbà kan jáde.
Ó wá rán ẹyẹ àdàbà kan, ẹ máa náà tiẹ̀, ẹyẹ ìwò kan, ẹyẹ àdàbà kan, yes.
Láti ọ̀dọ̀ rẹ̀.
Láti ọ̀dọ̀ rẹ̀.
Kí ó wo bí omi bá fà kúrò lórí ilẹ̀.
Kó wo bí omi bá ṣe lọ sílẹ̀ sí.
Àdàbà kò rí ibi.
Àdàbà kò ríbi dúró sí.
Ó sì padà tọ̀ ọ́ lọ nínú ọkọ̀.
Ó padà tọ̀ ọ́ lọ sínú ọkọ̀.
Nítorí tí omi náà wà lórí.
Omi wà lórí ilẹ̀ gbogbo.
Nígbà náà ni ó sì nawọ́ rẹ̀.
Ó nawọ́ rẹ̀.
Ó mú.
Ó mú.
Ó sì fà á sí ọ̀dọ̀ rẹ̀.
Ó fà á sí ọ̀dọ̀ rẹ̀ nínú ọkọ̀.
Ó sì dúró ní ọjọ́ 7.
Ó dúró ní ọjọ́ 7 mìíràn sí i.
Ó sì tún rán ẹyẹ
Ó sì rán ọ̀rọ̀ òrìrì náà jáde láti inú ọkọ̀ lọ.
Láti inú ọkọ̀ lọ.
Verse 11.
Ẹyẹ àdàbà náà sì padà wọlé.
Ẹyẹ òrìrì yẹn ni wọ́n pè ní ẹyẹ àdàbà. Òun lẹ́yìn pè ní òjèlé kòkò tó wà lórí ilé wọ̀nyí tó ń jẹun nílẹ̀ ìsàlẹ̀ wọ̀nyí gbogbo ẹ̀. Nítorí wípé ó pẹ̀lú àwọn ẹyẹ tí Nóà kó sínú ọkọ̀. Ó pẹ̀lú àwọn ẹyẹ tó ṣègbọràn. Èyí tó ṣe kí ni? Tí Nóà kó sínú ọkọ̀ lọ́jọ́ wọn nìkan.
Sì kíyèsí.
Kíyèsí.
Ó já ewé ólífì yẹn sí.
Ó já ewé ólífì sí ilé ẹnu.
Bẹ́ẹ̀ ni Nóà sì mọ̀ pé.
Báwo ni Nóà sì mọ̀ pé omi gbẹ kúrò lórí ilẹ̀?
omi gbẹ kúrò
Yes.
Ó sì tún dúró ní ọjọ́.
Ó sì tún lọ lé ọjọ́ 7 mìíràn.
Ó sì rán ẹyẹ àdàbà.
Ó rán ẹyẹ àdàbà náà jáde.
Tí kò sì tún padà wá.
Kò padà wá mọ́.
Ó sì ṣe.
Ó ṣe.
Ní ọdún 621.
Ní ọdún 621.
Ní oṣù kìíní. Ní ọjọ́ kìíní oṣù náà. Ó tún mú òun ní omi gbẹ kúrò lórí ilẹ̀.
Òun lé omi gbẹ kúrò lórí ilẹ̀.
Nóà sì ṣí ìdérí.
Nóà sì ṣí ìdérí ọkọ̀.
Ó sì wò ó.
Ó sì wò ó.
Kíyèsí, orí ilẹ̀.
Sì kíyèsí, orí ilẹ̀ gbẹ. Somebody shout hallelujah.
Hallelujah.
Ó ti rí nígbà ayé Nóà. Ó ń bẹ nísìnyí o. Oh.
Ó ti rí nígbà ayé Nóà, ó ń bẹ nísinsìnyí o.
Kọrin.
Ló ti ń sọ
pé Jésù ò ní gbé mọ́ o.
Ọ̀pọ̀ ló ti ń sọ pé Jésù nídé mọ́ o. Amọ̀nà tètè má bọ̀ o, amọ̀nà tètè Ayé ń dàrú lọ, amọ̀nà tètè bọ̀.
bọ̀.
Ayé ń dòbírí po, amọ̀nà tètè amọ̀nà. Hallelujah.
Hallelujah.
Ibẹ̀ làwọn kan ti fọkọ fọ́mọ. Ibẹ̀ làwọn kan ti fàyà fọ́mọ. Ibẹ̀ làwọn kan ti ń sílẹ̀, táwọn kan ń rọkọ̀, táwọn kan ń lọ tó ń bọ̀. Láì kò fi ọkàn sí wípé òpin ń bọ̀. Ọlọ́run sì fi omi, ó fi ṣe àkóso ayé. Omi ló yí ayé ká. Pàápàá inú omi, orí omi la fi ìdílé ayé sọlẹ̀ sí. Ibẹ̀ lèmi àti rẹ ti jáde. Ibẹ̀ lèmi àti rẹ ti wá sórí ilẹ̀. Èyí láti ṣe àtìpó lórí ilẹ̀ títí di òní olónìí. Èmi àwọn fẹ́ rọ̀ ẹ́ pé kó má ṣe kí ni? Kó má kọ ìpéjọpọ̀ ara rẹ sílẹ̀ bí Bíbélì ṣe sọ fún wa. Ẹ rí pé ẹ lọ sí pípé nínú iṣẹ́ yín gbogbo. Kí ẹ sì kíyèsí ohun tí ń ṣe ti àkókò àti ìgbà. Torí wípé mo ṣẹ́rí kì yóò sí lọ́jọ́ náà nígbà tí ìwọ yóò dúró níwájú ìtẹ́ ìdájọ́. Ìyẹn ni pé nígbà tó bá dọjọ́ ìdájọ́, a ó ṣe ìdájọ́ ilẹ̀ àti òkun, àní gbogbo ohun tí ń bẹ nínú wọn. Ìyẹn la sọ wípé gbogbo wa ni yóò dúró níwájú Olúwa. Hey, àtèwe àti àgbà, a ó sì rojọ́ wa. Gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là. Màmá péjú kúrò lọ́nà bẹ́ẹ̀ ṣe kọrin.
Kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ wá gba Jésù.
Gbogbo wa ni yóò dúró níwájú Olúwa. Àtèwe àti àgbà, a ó sì rojọ́ wa.
Ènìyàn ló kú ní aláìní Jésù. Gbogbo ayé ló ṣe tí wọ́n sì kú tán ògo rẹ̀. Ẹ̀yà orúkọ Jésù yóò bá wa lọ. Kò sí o, kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé ẹ̀yà ká wá bá Jésù. Ó kéde wa tèmi ó wí. Nígbà rí Jésù yìí, ọ̀pọ̀ ènìyàn ló ti kú. Ìyá aláìní Jésù. Gbogbo ayé ló ṣe tí wọ́n sì kú tán ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ orúkọ Jésù yóò bá wa lọ. Kò sí o, kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ̀yà wá bá Jésù. Jésù ọ̀run bọ̀ wá. Ó dé, ó dé láti gbọ́gbọ́jà ayé mi. Níbo lẹ́yìn ọkọ̀ ẹsẹ̀ yìí? Ìjọ mi lẹ́kún sí ayọ̀. Èmi ò. Jésù rọ̀ wá lọ́wọ́ sàn. Lórí àwọn áńgẹ́lì. Ó bọ̀ wá láti wá gbé wa dìde. Àwa yóò rẹ̀. Ọkùnrin múra ó, ọkùnrin múra láti bá Jésù. Fún ẹ̀ṣẹ̀ mi, Olúwa, ọkùnrin múra láti bá Jésù. Fún ẹ̀ṣẹ̀ ìfẹ́ ọ̀hún sọ̀kalẹ̀ wá gbọ́rọ̀ wá lọ. Mímọ́, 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 lórúkọ Jésù, pẹ̀lú ìfẹ́ ọlọ́sọ̀kalẹ̀ wá ọ̀rọ̀ wá lò máa gbà. Ní wákàtí. Oníṣòwò mẹ́ta ní gbogbo ayé. Ẹ̀yin ẹ̀rọ yìí sọ. Lásán, lásán, lásán láyé. Lásán láyé omi ogun. Wákàtí lóde tayọ wá rírì Ọlọ́run mi lábẹ́ agbára mímọ́. Jésù kò ṣòro, rárá kò ṣòro, Ọlọ́run mi ó kò ṣòro, rárá kò ṣòro fọlọ́run, kò ṣòro fọlọ́run mi. Tẹ̀mí nìkan ni mo sọ láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro fọlùjọ mímọ́ láti sọ̀rọ̀ mi dayọ̀. Ọ̀rọ̀ mi kò ṣòro f'Olúwa. Wàá lọ sínú àdúrà. Wàá sọ fún bàbá pé Olúwa, jẹ́ kí orí mi kànkè.
Jẹ́ kí orí mi kànkè.
Jẹ́ kí ògo mi búyọ.
Jẹ́ kí ògo mi búyọ.
Jẹ́ kí n rí owó ná.
Jẹ́ kí n rí owó ná.
Jẹ́ kí n rówó lò láyé.
Owó lò láyé.
Má jẹ́ kí n dẹrú owó. Má jẹ́ n dẹrú ará.
Má jẹ́ n dẹrú ará Ọlọ́run.
Máa gbàdúrà. Máa gbàdúrà. Heavenly King of Glory, mix me up with those that are in abroad before this year runs an end. Mix me up to meet up with those people above. Dàmí pọ̀ mọ́ àwọn èrò òkè. Dàmí pọ̀ mọ́ àwọn èrò òkè. Let the ovation of my life becomes maximum. In glory, kí ògo mi kó di ńlá, kó di ti òkè, kí ògo mi má di ògo ìsàlẹ̀. Bí a ṣe yí mísà wọ̀nyí sókè, tí ariwo ẹ̀ bo ayé mọ́lẹ̀, jẹ́ kí ògo mi jẹ́ kó bo ayé mọ́lẹ̀ sí rere, kí òkìkí mi kó kàn. Bọ́lọ́run rẹ̀ sọ̀rọ̀. Olúwa pòkìkí mi, ayérayé pòkìkí mi, àti wọn tó lọ́wọ́ sí rírà ẹ̀ àti wọn tó lọ́wọ́ sí. Bá Ọlọ́run sọ̀rọ̀ kó lọ́wọ́ kó pòkìkí rẹ̀. May the good Lord open you unto the door of glory, door of favor, door of mercy, door of grace. Olúwa ṣí ilẹ̀kùn ayé mi sílẹ̀ fún àánú kó wọlé. Ṣílẹ̀kùn ayé mi sílẹ̀ fún oore àti ìbùkún kó wọlé. Ṣí ẹnu ọ̀nà ògo mi sílẹ̀ fún ògo tuntun kó wọlé kó buyọ. A jẹ́ kó rẹ ọ̀fẹ́ rẹ jẹ́ kó fa ògo mi rú sókè. Jẹ́ kí àánú rẹ kó gbé ògo mi sókè. Jẹ́ kí ìbùkún rẹ jẹ́ kó gbé ògo mi sókè. Bàbá, kí n di alábùkún fún. Jẹ́ kí n di ẹni ayé yẹ. Kí ìgbà dára fún mi pẹ̀lú. Ràn mí lọ́wọ́. Ṣe mí ní tìrẹ. Fi oore ọ̀fẹ́ rẹ gbé mi ró. Kí ayọ̀ ìgbàlà kí ó wọ inú ayé mi. Bí mo ṣe di kíní yìí mú yìí, ẹ jẹ́ kí trend ẹ̀ kó lọ bẹ́ẹ̀. Kẹ́ dì mí mú, kẹ́ni kankan dì mí mú lọ. Tí ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mú tó bá ti lè fọwọ́ kàn mí. Ẹ̀hẹ́n, ìwọ dì mí mú báyìí. Ẹ̀hẹ́n, ó ń di ẹ̀mú látẹ̀yìn fọwọ́ tẹ́lẹ̀. Bóyá dẹni ẹ̀mú bẹ́ẹ̀, bóyá ìdí lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Kẹ́ ẹ kọ́ra yín lọ títí tí màá fi parí àdúrà yìí. Kí obìnrin kan wà láàárín méjì, kí ọkùnrin kan dì í mú, kó lè link mọ́ àdúrà yìí. Ayérayé inú àwọn ọ̀run. Ìjìnlẹ̀ ìfẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ àti àṣẹ rẹ, I bring the glory and grace of your children to the maximum. Ẹ̀yin màláìkà tó nípá àti agbára. Ògo tó sápamọ́ tí àwọn ọmọ rẹ kò rí náà láti ìgbà ìṣẹ̀dá wá. Láti òní yìí lọ, kí ògo yìí kó dìde. Kí ògo wa kó dìde. Kí ògo mi kó dìde. Pariwo pé ògo mi dìde. Àsìkò ti tó fún ọ láti fi ọlá mi hàn. Ògo mi dìde. Ọlá mi dìde. Ìbùkún mi dìde. Come and resort to greater ovation. And let the music of my life let be at the loudest so the people could hear me. Kí n lè já gbangba nínú ògo tuntun, nínú ẹwà tuntun, nínú ọlá tuntun.
Nínú adùn tuntun, nínú ọrọ̀ tuntun, nínú àjẹyó àti àjẹṣẹ́kù. The music of our life shall be at the loudest. No truncator will truncate it. No distorter shall distort it. No deleter shall delete it. We shall not be found wanting. Amidst people of grace, we shall be counted worthy. Àárín àwọn ènìyàn pàtàkì orí ọ̀fẹ́, a ó kà wọ́n mọ́ wọn. Ẹ̀mí wa gùn, àlàáfíà farahàn, ògo wa búyọ. Nínú ìjọ Celestial Ojú Olúwa wù ọmọdé Parish One yìí, Ọlọ́run ìjọ mímọ́, mo béèrè fún àánú tó péye, mo béèrè fún ọrọ̀ tí kì í tán, mo béèrè fún adùn tí kì í tán, mo béèrè fún ìlọsíwájú àti ìgbéga. Ha bàbá, tààrẹ wá síbẹ̀ ẹlẹ́dàá. Fàyè tuntun gbà wá, fọdún ọ̀fẹ́ rẹ gbé wa lọ, fi àánú ṣe tiwa. On behalf of your children and my good self, I held the loudest button, the master volume, and I decree, as I put it at the loudest, Heavenly King of Glory, let people hear us in Jesus' name. Mo ṣiṣẹ́ kan nínú ìjọ yìí lọ́dún kan. Mo wá kọrin náà pé àwòrán Ọlọ́run kò fi àwòrán wa hàn. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. Ó lọ sọ́dún kẹta báyìí. Ìyanu sì farahàn fáwọn tó ti mọ̀ wá àtàwọn tí ò ti mọ̀ wá. Bàbá, fàwòrán wa hàn níbi gíga. Fi àwòrán wa hàn níbi gíga. Ẹ̀yin akọrin, ẹ wọnú ògo tuntun. Ẹ̀yin oníbọ̀dé, ẹ wọnú ògo tuntun. Àgbà lóbìnrin, ẹ wọnú ògo tuntun. Àgbà láwọn ọ̀pẹ́ rẹ̀, ẹ wọnú ògo tuntun. Ẹ̀yin ọmọdé, ẹ̀yin àgbà ọkùnrin, ẹ wọnú ògo tuntun. Ayé ayé wa, ìgbà dára fún wa. Ohun rere la máa fi tákà. Ayé wa kò ní pẹ̀dé. Ògo wa ò ní pẹ̀dé. Ọrọ̀ Olúwa pẹ́ títí. Ọrọ̀ títí ayé. Ayé bàbá, à ń pè ní wákàtí yìí. Ayọ̀ rẹ bàbá. Èyí tí ṣe ìfẹ́ rẹ bàbá. Ayé rẹ bàbá. Ó pọ̀ jọjọ. Olúwa, jẹ́ kó mú ìbùkún fún wa wá. Jẹ́ kó mú ọrọ̀ fún wa wá. Jẹ́ kó mú ọlá fún wa wá. Jẹ́ mú àṣeyọrí fún wa wá. Jẹ́ mú ìgbéga fún wa wá. Ògo ní forúkọ mímọ́ rẹ. Àti gbogbo ẹni tó lọ́wọ́ sí, àtẹni tí kò ní, tó fẹ́ láti ṣe, ṣùgbọ́n tó kù díẹ̀ káàtó fún, láti àkókò yìí lọ, ààyè rere Olúwa fi gbà yín. Olúwa fààyè rere gbà wá. Yọ̀ǹda ohun rere fún wa. Jẹ́ kó rí wa kọ̀kẹ́. Jájá gbangba sínú ògo. Kí ìyanu rẹ̀ kó ṣẹlẹ̀. Ràn wá lọ́wọ́. Bàbá rẹ̀ tó ní kó má rí bẹ́ẹ̀, Olúwa jẹ́ gbà kú wa kú. Gbogbo àwọn aláboyún ní àkókò yìí, Olúwa bá mi ṣe àwòtán wọn. Ayérayé, bá mi ṣàwòtán wọn. Ìjìnlẹ̀ ìfẹ́, bá mi ṣàwòtán wọn. Fi ògo ọ̀run wọn ayé. Ayérayé, fògo rẹ̀ hàn ayé. Fi ẹwà rẹ̀ hàn ayé. Fi ọlá rẹ̀ hàn ayé. Fi àṣẹ rẹ̀ hàn ayé. Kí a ṣàṣeyọrí. Kí ìjọ yìí ṣàṣeyọrí. Ká máa lọ síwájú. Ká má dèrò ẹ̀yìn. Ògo ni forúkọ mímọ́ rẹ. Jésù Olúwa wa. Àṣẹ ti bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ, tí ẹ̀mí mímọ́, kó bà lé wa, kó bá iṣẹ́ wa ṣe, kó bá ọ̀rọ̀ wa rò. Ọba tí fọhùn ìyanu jáde, gba ayé wa fọhùn ìyanu jáde, gba ayé wa fọhùn ọlá, gba ayé wa fọhùn ọrọ̀, fàyè wa fọhùn ìbùkún. Olúwa, kò sí ohun tó ṣòro ṣe fún yín tí ẹ bá ti ṣe ó bí ìyanu. Mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ Olúwa, fọ̀rọ̀ ayé ẹnìkọ̀ọ̀kan wa ṣe ìyanu nínú ìjọ ìjà àrípa ti ṣe jẹ́ arọ́ náà gbégbà, jẹ́ kó dára fún wa. Gbogbo àwọn tó ti lọ, tí ọkàn wọn ti padà, ṣùgbọ́n tó sì ń ṣagídí tàbí tí èṣù sì ń lé wọn sẹ́yìn, lórúkọ Jésù, Olúwa bá ọkàn wọn pàdé, ṣàwòtán ayé wọn. Ògo rẹ wà rẹ jẹ́ òbí ọlára wa, jẹ́ òbí ọlára wọn, kí ìyanu rẹ kó ṣẹlẹ̀.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Kí hallelujah méje tó nílẹ̀. Hallelujah, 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 hallelujah. Ẹ jẹ́ kí a jókòó. Mi ò tí parí wàásù o. Ẹ̀kọ́ kíkà àkọ́kọ́ ẹ tún bá rí kọ́ bá wà. Ẹ wọ́n bá ìtẹ́ gbé àga yẹn sókè.
Bí Sólómọ́nì sì ti parí àdúrà gbígbà.
Ẹ̀kọ́ kíkà àkọ́kọ́.
Bí Sólómọ́nì
Hallelujah.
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 Ọmọ ìgbàlà ké hallelujah.
Hallelujah.
Yes.
Bí Sólómọ́nì sì ti parí àdúrà gbígbà.
Bí Sólómọ́nì ti parí àdúrà gbígbà.
Iná bọ́ láti ọ̀run wá.
Iná bọ́ látọ̀run wá.
Ó sì jó ọrẹ sísun àti ẹbọ náà run.
Ó jó ọrẹ sísun àti ẹbọ náà run.
Ògo Olúwa sì kún ilẹ̀ náà.
Ògo Olúwa sì ṣe kí ni? Ó kún ilẹ̀ náà. Ní orúkọ Jésù, Olúwa yóò gba ẹbọ ọrẹ sísun wa.
Àmín.
Yóò sì gbóhùn ẹ̀bẹ̀ wa.
Àmín Jésù.
I want to thank all of you that have part on this new mixer that was purchased on Wednesday. Ọlọ́run gbé ìran yẹn wá. Pé ìkan nínú àwọn arákùnrin wa bó ṣe gbé nǹkan tó fẹ́ fi ṣọpẹ́ lọ sí ìlànà Ọlọ́run yìí lẹ́yìn padà slow motion. Gbogbo tó gbé dání ẹ̀gbẹ̀ sí di ńlá ló gbé wọnú ilé Olúwa wá. Olúkúlùkù wá dé mú bó ṣe fi hàn ó yí sókè àti maximum. Wá ní kí n ṣàdúrà sí, mo sì gbàdúrà. Ẹ̀mí Ọlọ́run ní kí a lọ rà á. A sì ké gbàjarè ẹ̀sìn fún gbogbo wa. Bá a ṣe lérò pé a kéré tó, àṣẹ Ọlọ́run ò kéré wa. We were able to gather 400 and something thousand. We gathered 400 and something thousand. We proceeded here, we bought it at the rate of 405,800. Ó ṣe ìyanu ní ojú mi. Gbogbo rẹ tó tí lọ́wọ́ sí, gbìyànjú, 5,000 ò kéré jù. Alàgbà Scott pè mí ní, "Daddy," mo ní, "Yes." Olówó mi kí n san owó kí n fowó sí rẹpẹtẹ, ṣùgbọ́n 5,000 yìí lọ́wọ́ mi ká. Ó fi tayọ̀tayọ̀ kó wá. Look at it. Torí pé ó ní ìfẹ́ sí láti ṣe wọn, Ọlọ́run sì fi ṣe, ló fún ṣe. Gbogbo rẹ̀ tó tí nípín bẹ́ẹ̀, lórúkọ Jésù, lábá ti ń lò ó ní jó lásán.
Àmín Jésù.
Jọ̀ọ́ gbìyànjú, no matter how small it could be, fi ránṣẹ́ so that you can be part of us. Ó wá ṣe kudos kó lè gbàdúrà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí Ọlọ́run lò. 100,000, mo rò pé I drop ₦100,000. Ọmọ mi kan bẹ́ẹ̀ drop 50,000, ìkan drop 40,000, ìkan náà ní àjà ó drop 50,000, àwọn kan drop 20 20 20 20 20,000 níbẹ̀ yẹn. Lórúkọ Jésù, àbùdí ní tómi òkun, tàbá sì bomi sílẹ̀ ọmọ nípa ni. Níwọ̀n bá tí ayé ń gbọ́, tí ọ̀run sì mọ̀ ohun tí a fi ra yìí, ògo yóò ní relẹ̀ mọ́, àpò yóò ní kéré mọ́, àpò yìí yóò máa kún sí. Ẹ ó ní mọ́tọ́wọ́, ẹ ó sì jèrè tilẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀kọ́ kíkà ìkejì.
Orúkọ wọ̀nyí ni Kí o máa rán wọn létí.
Àwọn nǹkan yìí ni Olúwa ní kí n máa rán yín létí.
Máa kìlọ̀ fún wọn níwájú Olúwa pé
Wọ́n sì ní kí n máa ṣe ìkìlọ̀ fún yín ní gbogbo ọjọ́, gbogbo ìgbà.
Kí wọ́n má ṣe ìjà ọ̀rọ̀.
Sọ.
Wọ́n má jìjà ọ̀rọ̀ tí kò lérè.
Wọ́n ní kí ẹ má ja ìjà ọrọ̀ tí kò lérè.
Fún ìparun àwọn tí ń gbọ́.
Fún ètí ọ̀rọ̀ tí kò lérè fún ìparun àwọn tí yóò gbọ́ látẹnu rẹ. Kàwé.
Láti fi ara rẹ hàn níwájú Ọlọ́run ní ẹni tó yege.
Wọ́n ní kó sa ipá láti fi ara rẹ hàn bí ẹni tí ó yege.
Àṣẹ tí ẹni láti ní ìtìjú tí ó pín ọrọ̀ òtítọ́ bí ó ti yẹ.
Gẹ́gẹ́ bí ètí ṣe ẹni tí a fi iṣẹ́ rán lé abẹ́ oore ọ̀fẹ́ láti ní ọrọ̀ àti ètí ṣe ìyè òun àti àṣeyọrí nínú ọ̀nà rẹ̀ gbogbo. Yes.
Ṣùgbọ́n yà kúrò nínú ọ̀rọ̀ asán. Nítorí
Má bá ẹnikẹ́ni sọ ọ̀rọ̀ asán. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ tẹnu bọlẹ̀ fún ẹ, sọ pé òun bọ̀. I dey come. Comot from there. Ẹnikẹ́ni tó fẹ́ dá ọ̀rọ̀ chọ́ọ̀chì sílẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ dá ọ̀rọ̀ ìjọ sílẹ̀ níwájú rẹ, ó rí bí aya Adégbóyèga ṣe ṣe. Sọ pé òun bọ̀, kó tó díẹ̀, má yọjú síbẹ̀ mọ́. Kó bá gbé tiẹ̀ sílẹ̀, kó gbé tẹ̀lé nínú ọ̀nà. Jẹ́ kí ọ̀rọ̀ ìdíbàjẹ́ kó jìnnà sí ẹnu rẹ. Jẹ́ kí èké ṣíṣe kó jìnnà sí ìwàláàyè rẹ, kó o bá lè ṣe rere. Lónìí nínú ìjọ mímọ́, ìwà àti ìṣe wa ó lé ìfẹ́ Ọlọ́run sókè. Kò jẹ́ kí Ọlọ́run súnmọ́ wa bí ìtàtijọ́. Kò sì sí ẹnikẹ́ni tó lè rí ohunkóhun gbà bí kò ṣe pé a fún láti ọ̀run wá. Gbìyànjú kó rí ìdí ìfẹ́ Ọlọ́run kí a lè wo ìpẹ̀yìndà rẹ sàn. Nítorí wípé ìrètí kò sí nínú isà òkú níbi tí èmi àti rẹ ń lọ. Nítorí náà, ṣe rere nígbà tó wà láàyè. Nígbà tí ọjọ́ ibi kò tí dé, tí ìwọ yóò mọ wá máa wíjọ́ wípé o kò ṣe rere nínú wọn. Kà á síwájú díẹ̀ sí i.
Nítorí tí wọ́n máa lọ síwájú nínú àìwà bí Ọlọ́run.
Bí o bá ṣe ohun àìwà bí Ọlọ́run, wá máa tẹ̀síwájú nínú àìwà bí Ọlọ́run. Kàwé. Egbò kíkẹ̀ ká.
Nínú àwọn ẹni tí Íménù àti Fílétù wà.
Kàwé.
Àwọn ẹni tí ó ti ṣìnà ní ti òtítọ́, tí ń wí pé àjíǹde ti kọjá lọ, tí wọ́n sì ń bí ìgbàgbọ́ ara wọn ṣubú.
Wọ́n ń bi ìgbàgbọ́ ara wọn ṣubú nítorí pé wọn kò níyè sí, wọn kò fiyè sí. Wọ́n lérò pé ìyìnrere ti kí ni o, tí àgbèrè tó ń tọ́ tí mímu ni. Wọn kò mọ̀ wípé ìyìnrere ti Kristi Jésù ní bàbá Ọ̀ṣọ́fà fi kó wa jọ. Wọ́n á rọ̀ ẹ́ mọ́ bẹ́ẹ̀ ọ́ ìrárá àti ọ̀rẹ́. Má jẹ́ kí ohun ara kan má jẹ́ ó gba ipò ẹ̀mí mímọ́ lára rẹ, lọ́wọ́ rẹ àti ilé ọ̀nà rẹ, nítorí pé tó bá fààyè ẹ̀ sílẹ̀, wàá sá eré, wàá sá kàbàkàbà. Di apẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ tí ó yè kooro tí ìwọ ó gbọ́ lọ́dọ̀ mi mú nínú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. That's 1 Timothy chapter 1 verse 13. Nítorí náà, ohun rere ni tí a ti fi lé wa lọ́wọ́, pàámọ́ nípa ẹ̀mí mímọ́ tí ń gbé inú yín, tí ń gbé inú wa. Wà lé ọjọ́ òní, gbogbo yín pátápátá Ẹ ó rí àánú lé ọ̀dọ̀ Ọlọ́run lọ́jọ́ tòní. Ẹ̀yin tí àwọn ẹ̀wọ̀n ni ìwọ jẹ́ ní ìlú Nàìjíríà, ní ìlú Ètíṣe Èkó, ní ìlú Ìkòròdú sí Ọlọ́run? Ṣé o wọnú ìgbàgbọ́? O fẹ́ kẹ́lòmíì mọ́ bẹ́ẹ̀ mọ́? Ṣé nínú èyí tí ṣe household ẹ, ṣé wọ́n mọ̀ ẹ́ mọ́ Ọlọ́run? Ní àdúgbò ẹ, pàápàá ní agbolé tó rent tó ń gbé, ṣé wọ́n mọ̀ ẹ́ sí ìyá ẹlẹ́pè? Nígbà táwọn èèyàn bá máa pè é, wọ́n ní ìyá ẹlẹ́pẹ̀, wọ́n ní mọ̀ pé ẹlẹ́pè ló pè é. Kí nǹkan kékeré tó ṣẹlẹ̀, eléyìí ló máa pa ẹ́, tàwọn ló máa pa ẹ́, àá ìwọ nígbàgbọ́. Àwọn ìwà àti ohun ọ̀rọ̀ tí kò yẹ ní ti Ọlọ́run tó ń fọ̀, jáwọ́ kúrò níbẹ̀. Ẹ jẹ́ ká sá fún àgbèrè, panṣágà, ìwà ẹ̀rí. Òun ló lé ìfẹ́ Ọlọ́run jìnnà, tí ẹ̀mí Ọlọ́run fi jìnnà sí wa. Ẹ̀mí tí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ìjọ mímọ́ lẹ̀mí tí ń tú ìdè, tí ń já ìdè. Ẹ̀mí tí ń sọ òpè ní ọlọ́gbọ́n. Ẹ̀mí tí ń sọ ẹni tí kò ní dẹni tó ní. Ẹ̀mí tí ń fún ẹni ṣe tí kò rí jẹ tó fún tó fún tó rí jẹ. Òun lọ́lọ́run ìjọ mímọ́, ọba táwọn wárí fún. Wàá wo bó ṣe fi ìwà àrékérekè, ìwà ọ̀dàlẹ̀, ìwà olè, ìwà àgbèrè, panṣágà, wo bó ṣe tì í tó ṣe lé lọ. Wo bí mo ṣe lé lọ, wo bá a ṣe lé lọ. Ẹ jẹ́ ká padà sínú ìrònú pìwàdà kí a bá lè wo ìpẹ̀yìndà wa sàn. Mo gbàdúrà lórúkọ Jésù, àtẹ̀mí àti ẹ̀yin, àní kó sọ́wọ́ òkùnkùn, àní ṣubú sínú wọn. Jọ ọ̀rọ̀ ìwé mímọ́ pé Luke chapter 2 1 verse 21 to 23, kíákíá. Ta lórí kẹ́nìkan sí ìwé Mark sílẹ̀? Mark 14 verse 14, 15, 16.
Nígbà tí ijọ́ mẹ́jọ sì pé.
Nígbà tí ijọ́ mẹ́jọ pé.
Láti kọ ọmọ náà ní ilà.
Láti kọ Kristi ní ìlà.
Orúkọ rẹ̀ ní Jésù.
A porúkọ rẹ̀ ní Jésù.
Bí a ti sọ tẹ́lẹ̀.
Bí a ti sọ tẹ́lẹ̀ gba ẹnu
náà wá. Kí a tó lóyún rẹ̀ nínú.
wòlíì náà. Kí a tó lóyún rẹ̀ nínú.
Nígbà tí ọjọ́ ìwẹ̀nùmọ́ Màríà sì pé gẹ́gẹ́ bí òfin Mósè.
Bí òfin Mósè.
Wọ́n gbé Jésù wá sí Jerusalem.
Wọ́n gbé Kristi Jésù wá sí Jerusalem.
Láti fi fún Olúwa.
Láti fi fún Olúwa.
Bí a ti kọ sínú òfin Olúwa.
Bá a ti kọ sí òfin Olúwa.
Gbogbo ọmọkùnrin tí ó ṣe
Ọmọ tó ṣàkọ́bí.
Òun ni a ó pè ní mímọ́.
Ní ọkùnrin á pè ní mímọ́ fún Olúwa.
Àti láti rúbọ gẹ́gẹ́ bí èyí tí a wí nínú.
Lọ sí verse 44.
Ṣùgbọ́n.
Ṣùgbọ́n.
Wọ́n ṣe bí ó wà ní ẹ̀gbẹ́ èrò. Wọ́n ṣe bí ó wà ní ẹ̀gbẹ́ èrò. Wọ́n rin ìrìn ọjọ́ kan. Wọ́n ń wá kiri nínú àwọn ará àti ojúlùmọ̀ wọn. Nígbà tí wọn kò sì rí i, wọ́n padà sí Jerúsálẹ́mù. Wọ́n ń wá kiri. Ó sì ṣe, lẹ́yìn ijọ́ mẹ́ta, wọ́n rí i nínú tẹ́ḿpìlì. Ó jókòó ní àárín àwọn olùkọ́ni. Ó ń gbọ́ tiwọn, ó sì ń bi wọ́n léèrè.
Ó tún. Ẹlẹ́ṣẹ̀ rí Jésù, mo ti kọjá lọ. Owó òkè owó odò, ológun kọjá o. Owó òkè owó lẹ̀ ó ní òfin kọjá. Ṣùgbọ́n èmi wá kọ́ wípé ẹlẹ́ṣẹ̀ rí Jésù, mo ti kọjá lọ. Owó òkè owó odò, ológo kọjá lọ. Lórúkọ Jésù, ológo ò ní kọjá rẹ.
Àmín Jésù.
Òtún ṣàmì, ológo ò ní kọjá rẹ. Owó òkè owó lẹ̀, ológo kọjá lọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa lónìí ní kò gba Kristi gbọ́, ló fi Kristi ṣe jẹun jẹun. Ọ̀pọ̀ nínú wa lónìí ló fi Jésù ṣe kí ni? Ó fi ṣe kàríkàtsọ̀. Ó sọ̀rọ̀ ẹ̀ di Jésù. Lọ mú iye báyìí wá, lọ mú iye tọ̀hún wá. Ẹ má sì mí gbọ́. Àkànṣe iṣẹ́ wà. There is àkànṣe iṣẹ́. Ṣùgbọ́n níbi tí àkànṣe iṣẹ́ ò bá ti sí, ọ̀fẹ́ ni gbogbo ẹ̀.
Nítorí wípé kí làwọn nǹkan tó mú àwọn àkànṣe iṣẹ́ yìí wá? Àìsìn dédé rẹ, àìpa òfin rẹ mọ́ tó, àìfẹ́ Ọlọ́run nígbà bó ṣe yẹ kó fẹ́, àìwá nígbà tó wà nítòsí, àìpé nígbà tó lè dá ọ lóhùn. Òun ló ń fa àwọn nǹkan wọ̀nyí. Mo wá rọ̀ ọmọ bẹ̀ ọ́, má jẹ́ kí ohun ayé kankan dí ọ lọ́wọ́ débi pé wọ́n wá di aláìríwí nígbà tí olùgbàlà bá dé. Ìyẹn la kọ nínú orin lẹ́ẹ̀kan wípé Jésù bọ̀ wálé àwọ̀sánmà tí ohun tí ó gbọ́ àwọn áńgẹ́lì ó bọ̀ wá láti wá dé wálé adé àwọn àyànfẹ́ tirẹ̀. Wọ́n á fẹ́ kí ọkùnrin tó múra láti pàdé Kristi, torí ẹni tó kú fún ẹ̀ṣẹ̀ rẹ ni. Nígbà tí yóò dé, kí ni yóò kà mọ́ ẹ lọ́wọ́? Onígbàgbọ́ ronú ó ti ṣe àmì náà. Bí kì í bá ṣe ẹ̀mí wòlíì èyí tó gbé wa ró, a kì bá lè ṣe ohunkóhun. Ẹ̀mí mímọ́, ẹ̀mí olùtùnú, mo gbàdúrà kò ní dágbére fún wa.
Àmín.
Olóríire dà?
Èmi rè.
Olóríire dà?
Number one. 001.
O O.
Ta ni olóríire?
All of us.
Olóríire nìkan ló lọ́wọ́ sókè. Èmi lọ́lọ́pẹ́, èmi mà lọ́lọ́pẹ́ o, èmi lọ́lọ́pẹ́ o, èmi mà lọ́lọ́pẹ́ o, ẹ wá wò bàbá, ẹ wá wò bàbá láyé mi, èmi mà lọ́lọ́pẹ́ o. Ohun tí wàá fi ṣọpẹ́, olùjọ mímọ́ yóò gbélé ọ lọ́wọ́.
Àmín Jésù.
Ohun tí wàá fi ráyé gbé, tí wàá fi ráyè lò báyé, lórúkọ Jésù lo àyè rẹ, Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Mo ní bàbá yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Hallelujah. Ìtumọ̀ ìdí ṣe ìwàásù wá sí òpin. Lọ sínú ìwé Timothy chapter 3, Second Timothy chapter 3. Count from verse 1, 2, 3, 4, 5.
Ṣùgbọ́n èyí ni kí ẹ mọ̀ pé
Ṣùgbọ́n èyí ni kí ẹ mọ̀ pé
ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé.
Ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé.
Nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn,
Ẹ̀yin ènìyàn yóò fẹ́ jẹ́ olùfẹ́ ti ara yín.
Olùfẹ́ owó,
Ẹ ó jẹ́ olùfẹ́ alàgbà. Ẹ listen sí mi, leave that phone and come and listen to the word of God. Ẹ ó jẹ́ olùfẹ́ owó, òun lẹ ṣe kó fóònù dání tẹ́ ń tẹ́ tẹ́ ń ṣe yahoo nínú church.
Jésù.
Òun lẹ ṣe kó fóònù dání tẹ̀mí tẹ́ ń pìkì ọkùnrin ọlọ́kùnrin nínú ètí ṣe nínú church. Òun lẹ fi kó fóònù dání tẹ́ whisper sóbìnrin ọlọ́bìnrin nínú ètí ṣe church. Ìfẹ́ owó, ìfẹ́ àgbèrè, tẹ́ ẹ bá fẹ́ kọ́lọ́run bá yé yín jẹ́, ẹ lọ stop ẹ̀. Tíbi tí lè ládàlẹ́ ayé, mo ti ń gbàdúrà fún yín láti ọdún 12 wá. Mo láti ọdún 12 yìí lọ, tó bá ti parí ẹ̀, tí ṣe kí ni a ti ṣe ìkórè ọdún kejìlá la fẹ́ ṣe. Tá a bá ti parí ẹ̀, máa bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ pẹ̀lú yín. Ìwọ tó bá kọ̀ tó fẹ́ ronú púpọ̀ tó fẹ́ ṣe rere, because ní ìgbà ayé tèmi ló máa ṣe rere, tipátipá ló dé máa fi ṣe rere. Mo ti gbàdúrà fún ẹ láti ọdún 12 wá. Tí mo bá rí pé ò yí padà síbẹ̀ sí, èpè ní màá fi gẹrun orí ẹ.
Jésù.
Bákan ní pé orí ẹ pa bí tèmi. Somebody shout hallelujah.
Hallelujah.
Bí bàbá ẹ sọ̀rọ̀ tó bá gbọ́ lẹ́rọ̀, màá mú ẹ lépè. Yes, wàá dẹ̀ rí èyí tí ṣe kí ni ipa ìpè yẹn wà ní ah, bàbá yìí sọ bẹ́ẹ̀. Ẹ̀mí ọ̀sẹ̀ tó gbàdúrà tádúrà ọgbà ṣáàdúrà mi ò gbà lé lórí ni. Ẹ̀ tó o bá fẹ́ fẹ́ àdúrà yẹn mọ́, máa change ẹ̀. Our God is not an imbecile. Kàwé.
Afúnnu,
Má jẹ́ àfúnnu.
Agbéraga.
Jẹ́ agbéraga.
Asọ̀rọ̀ búburú.
Má jẹ́ olùsọ̀rọ̀ búburú.
Aṣàìgbọràn.
Má ṣàláìgbọràn sí òbí.
Aláìlọ́pẹ́.
Má jẹ́ aláìlọ́pẹ́.
Aláìmọ́.
Má jẹ́ aláìmọ́.
Aláìnífẹ̀ẹ́.
Má jẹ́ aláìnífẹ̀ẹ́.
Aláìlèdáríjini.
Má jẹ́ aláìlèdáríjì ẹni.
Abanijẹ́.
Má jẹ́ abanijẹ́.
Aláìlèkóra wọn níjàánu.
Má jẹ́ ẹni tí ò lè kóra ẹ̀ níjàánu.
Òǹrorò.
Hallelujah. Oore kan ń bọ̀ lẹ́nu ẹ, o ti tún fún gbogbo àgbáyé. Ó wá di kọ̀, olólùṣọ́ màdúrà gbà.
Tó bá lọ.
You are a stupid fellow.
Yes.
Wọ́n pè é kó wá ṣe rere níbì kan. O lè rí pé o ṣe rere yẹn tó káwọn èèyàn rí ipa rere yẹn lára ẹ. Hey, wọ́n ní wá ṣe rere níbí, wọ́n ní wá ṣe rere níbí. Tọ́tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ ó tó lájẹ àtúnṣe lọ́wọ́. Wọ́n á bá ẹ gbé gidi lọ́nà. Wọ́n níbẹ̀ wọ́n náà fẹ́ ẹ mọ́, wọ́n náà ti bẹ̀rẹ̀ lómi.
Wọ́n ti yọ.
Wọ́n mọ̀ pé tiẹ̀ bọ́ gí ẹ.
Ọlọ́.
Ẹnikẹ́ni tó yege lẹni tí kò sì sọ níbi ọ̀rọ̀. Má fẹ́ ara rẹ gbé, má fẹ́ lu ẹgbẹ́ ara rẹ láyé lọ́wọ́. Míkà ni mo sọ kìí ṣe máa Míkà orí 7 ẹsẹ̀ 5. Ṣọ́ra ẹ.
Ẹ má gba ọ̀rẹ́.
Ẹ má gba ọ̀rẹ́ kan gbọ́.
Ẹ má gba ọ̀rẹ́ kan gbọ́.
Ẹ má gbẹ́kẹ̀lé olùmọ̀ràn kan.
Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́.
Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́.
Fún ẹni tí ó sùn sí
Fún ọkọ ẹ àtaya ẹ pàápàá. Hallelujah. Pa ilẹ̀kùn ẹnu ẹ mọ́ fún ẹni tó ń sùn ní ọkàn àyà rẹ àtẹni tó ń sùn ní ọkàn àyà rẹ. It's not all beautitudes you discuss with your spouse. Ó ti kà á tán. Nítorí pé ọmọkùnrin ṣe àìbọ̀wọ̀ fún bàbá rẹ̀.
Nítorí ọmọkùnrin Ọmọbìnrin sì dìde sí
Ọmọbìnrin dìde sí ìyá rẹ̀.
Aya
Aya ọmọ sí ìyá ọkọ rẹ̀. Yes.
Ọ̀tá olúkúlùkù ni àwọn
Ọ̀tá olúkúlùkù lára lé ẹ̀.
Nítorí náà èmi ó ní ìrètí sí Olúwa.
Lóòótọ́, ará ilé, ará ilé mi. Ará ilé má pè mí pa, ilé nìkú wà. Bàbá mi ló kọrin yẹn nígbà ayé wọn. Ará ilé o, ará ilé mi. Ará ilé má pè mí pa, ilé nìkú wà. Ará ìjọ mi má rò mí pa o, ilé nìkú wà o. Ará ilé, ará ilé mi. Oh, ará ilé má pè mí pa, ilé nìkú wà. Ìyẹn lèmi ṣe wá kọrin pé wọ̀ sílé mi kò mú dààmú mi kúrò. Ìwọ tó bá ti wá lè kọ́ kùsì ọlọ́pọ̀. Wọ̀ sílé mi kò mú bànújẹ́ mi kúrò. Wọ̀ sínú ilé wa kò mú dààmú wa kúrò, Olúwa. Wọ̀ sílé mi kò mú dààmú mi kúrò. Gbé fóònù ẹ̀ sílẹ̀ tó bá fẹ́ jẹ́ kọ́nà ọ̀gá fóònù yẹn jẹ́. Put it in your pocket.
Ó lè white.
Bẹ́ẹ̀ kó máa gbé fóònù kó bá mi kọrin, ó gbé fóònù lọ́wọ́ tẹ́. Wàá rí pé kókó délé fóònù ẹ̀ ní fóònù mọ́.
Ọlọ́. Ó máa.
Olúwa kó dáríjì ẹ̀.
Àmín Jésù.
Wàá rí kàkà tí fóònù yẹn máa ṣe láàárín ọjọ́ 2 tó bá kíyèsára. Wọ́n tó bá mú fóònù wọnú chọ́ọ̀chì yìí, wọ́n máa sọ gbólóhùn ọ̀rọ̀ kan sínú pẹpẹ fún fóònù ọwọ́ ẹ tó bá ń bọ́ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá kíyèsára, àfẹ́lẹ́ pa ẹ́. Mo ti kọ́ láti mọ̀ ọ́, mo ti kọ́ láti ní, mo sì ti kọ́ láti ṣe aláìní. Tí mo bá ń fi òtítọ́ kọ́ yín tí ẹ fẹ́ gbà, ẹ jẹ gba. Ìjọ tẹ bá tún sá kúrò mi tẹ sá lọ, ẹ tún débẹ̀ ẹ tún jẹ gba. Ẹ wá tẹ tó ń jẹ gba kiri. Lórúkọ Jésù, ò ní tẹ́ káàkiri.
Àmín Jésù.
Èmi àti rẹ a ò ní bàjẹ́.
Àmín Jésù.
Ohun èlò wa ò ní bàjẹ́.
Àmín Jésù.
Ohun iṣẹ́ wa ò ní bàjẹ́.
Àmín.
Orúkọ iṣẹ́ wa ò ní bàjẹ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́. Bèrè lọ́wọ́ ẹ̀ pé báwo lẹ ṣe fẹ́ràn mi sí.
Báwo lẹ ṣe fẹ́ràn mi sí? Báwo lẹ ṣe fẹ́ràn mi sí?
Ẹ bèrè lọ́wọ́ Ṣáńkó. Ẹ bèrè lọ́wọ́ Ṣáńkó àbí.
Ṣé ó dẹ̀ yẹ kó fariwo?
Sọ pé ọ̀rẹ́ mi. Báwo ló ṣe fẹ́ràn Ọlọ́run sí? Ṣé kìí ṣe pé òun Ọlọ́run bí òun gọ̀? Ọlọ́run mi ò gọ̀ o. Kí ló lé ọ sá lọ́dọ̀ Ọlọ́run tó fi ń fà sẹ́yìn ní gbogbo ìgbà?
Tó fi fà sẹ́yìn ní gbogbo ìgbà.
Ọ̀rẹ́ mi, mo bẹ̀ ọ́,
Mo bẹ̀ ọ́.
Ẹ jẹ́ á ṣàtúnṣe.
Ẹ jẹ́ á ṣàtúnṣe.
Ènìyàn púpọ̀ sáà ní iyì ọba.
Ènìyàn púpọ̀ sáà ní iyì ọba.
Kì í ṣe tètè lọ àfàrò fún o.
Kì í ṣe
Kò ń ṣe ti àfàrò. Àwọn kan máa ń lo àfàrò ẹni ìjọ wọn kún bámú. Wọ́n wá lè sí gbogbo orúkọ wọn, wọ́n mú lọ sójú bọ. Àwọn ọmọ ìjọ yẹn ò lè kúrò nínú ìjọ yẹn. Wọn ò dẹ̀ nílọ síwájú wọn ló wọn. Let me tell something. Bí o bá gba Ọlọ́run gbọ́, kò sí ọmọ ìjọ tó gbọ́dọ̀ tòṣì lábẹ́ wòlíì. Be sincere to yourself. Oh, wà sincere ni. You are not sincere to the prophet. You are not sincere to God. There is no members of a church under a prophet, a prophet of God, that should go rational, that should go poor. Torí gbogbo measure tó bá yẹ kí Ọlọ́run lò láti fi measure ẹ ló máa rọ́wọ́ ní yẹn láti gbé kalẹ̀ wájú rẹ̀. Wọ́n ń bá ẹlẹ́sẹ̀ rìn, àárẹ̀ wa mú ọ. Ìwọ yóò láti ṣe lè bá ẹlẹ́sẹ̀ yìí jẹ. Jọ yí ọkàn rẹ wò, yẹ iṣẹ́ rẹ wò, yẹ ẹ̀sìn rẹ wò. Ẹ̀yin wo lẹ sọ̀rọ̀ mẹ́ yẹn? Let the church be quiet, be quiet. Àpòkò olùṣọ́àgùtàn kan. Bó o bá ṣèfẹ́ Ọlọ́run, Sátánì àyà pátá sílẹ̀ fún ẹ tó máa tẹ̀lé. Torí náà mo bẹ̀ yín lórúkọ Jésù, orere wa ayọ̀ ọmọlá yóò máa jó wa ṣe o.
Àmín Jésù.
Jọ ní ìfẹ́ sí ẹni tó yẹ kó nífẹ̀ẹ́ sí. Má sì kẹ́gàn ìdí ṣe ẹnikẹ́ni. Má sọ̀rọ̀ èdè bí ọ̀rọ̀ ẹ̀yìn sí orí ẹnikẹ́ni. Bí kìí ṣe pé kò ṣe kí ni, kò pa òfin mọ́, kò rìn ní ìbọ̀wọ̀ àti ìlànà Ọlọ́run. Èyí ló máa fi rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ayọ̀ rẹ̀ máa fi kún. Mo gbàdúrà fún ọ, ayọ̀ rẹ̀ yóò wà ní kíkún.
Àmín Jésù.
Ayọ̀ rẹ̀ yóò wà ní kíkún.
Àmín Jésù.
Sáré lọ sínú àdúrà ìdákẹ́jẹ́jẹ́. Ayọ̀ Olúwa pẹ́ títí. Ayọ̀, ayọ̀ títí ayé. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Bàbá wa súre fún wa. Ìlérí ayọ̀ ọlọ́jọ́ tó ti pẹ́. Bàbá mi bá mi mú ṣẹ. Ìlérí àánú àti ògo ìbùkún. Mo wá sí ìmúṣẹ. Lórí mi, lórí àwọn ọmọ rẹ, lórí ìjọ yìí. Ti Parish 2 pẹ̀lú. Ìṣẹ́ kó wá sí ìmúṣẹ. Ìrí ọ̀fẹ́ àti àánú gbà wá. Ká má ṣe lásán, ká má sìn lásán. Ẹ ṣé Ọlọ́run wa. Nínú ọ̀sẹ̀ tuntun tá a wọnú rẹ̀ lọ, ohun rere jẹ́ ká pa wá ọkà. Wọ́n iṣẹ́ tí a ṣe kù wọ̀nyí ní àyíká ilé ìrà pípẹ́ Olúwa tí ẹ mú wa ṣe ìta tó ṣe kúrò. Ìta ó tún ṣe pẹ̀lú Ọlọ́run alààyè àlàáfíà. Jẹ́ ká ṣe nínú ayọ̀ ńlá. Jésù fún mi lẹ́mìí rẹ̀, kémi lè sìn ọ́. Ìjọ mímọ́ dópin. Jésù fún mi lágbára, kémi lè sìn Ìdè jáde bẹ́ẹ̀. Kí àlàáfíà kó wọnú àgọ́ ara wa. Ṣé kókó mú àdúrà wá sí ìpamọ́? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún rẹ̀ fẹ́rẹ̀ lórí wa. Àmín. Àmín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Jehovah Jésù Kristi Michael mímọ́. Ọlọ́run àpèjúbà ọba ńlá. Ògo ni forúkọ mímọ́ yín.
Hallelujah.
Wá ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Ṣiṣẹ́ wa láṣeyọrí.
Àmín Jésù.
Ó tẹ̀ jẹ́yàn méjì péré ló dá Olúwa dá wa lóhùn.
Àmín Jésù.
Fi ògo ọ̀run ayé.
Àmín Jésù.
Lórí iṣẹ́ wa jẹ́ ká gbèrú.
Àmín Jésù.
Òkìkí wa sí rere.
Àmín Jésù.
Fi ohun ayọ̀ ṣe ìkẹ́ wa. Fàánú gbọ́ tiwa. Dá wa lọ́lá. Ṣe wa ní tìrẹ. Ògo ni forúkọ mímọ́ yín. Jésù Olúwa wa. Àṣẹ ti bàbá. Orí ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́. Kó tòkè bà sórí wa. Kó rán àánú ńlá sí wa. Ó fi orí ọ̀fẹ́ rẹ̀ gbé wa ró. Kí ayọ̀ ìgbàlà jẹ́ ìpín wa. Ògo ni forúkọ mímọ́ yín. Ní ti ọmọ wa tó ṣọjọ́ ìbí lónìí, Ọlọ́run mi, bá mi fi ọdún kún ọdún fún. Fi ìgbà kún ìgbà fún. Fi ọjọ́ kún ọjọ́. Fi oṣù kún oṣù. Fi ọ̀sẹ̀ kún ọ̀sẹ̀. Jọ ń dàgbà kó dògbó. Má jọ fọjọ́ ọlọ́jọ́ lọ. Ìdàgbàsókè rẹ̀ má jọ báyé nínú. Ògo ni forúkọ mímọ́ yín. Àwọn tó kọ́ kásẹ̀ sínú Ọlọ́run mi, bá mi ṣàwòtán wọn. Ayérayé àfọ̀n gbogbo tó wọ̀ nínú ajé káfọ̀n gbogbo tó wọ̀. Fún wọn ní àlàáfíà ara. Fún wọn ní àlàáfíà ẹ̀mí. Ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ ìyá bàbá má jọ bẹ̀rẹ̀ lórí oyún inú. Ògo ni forúkọ mímọ́ rẹ. Jésù Olúwa wa. Hallelujah ńlá kan tó rí rẹ̀ sí Ọlọ́run. Ẹ jẹ́ ká dìde dúró. Hallelujah.
Hallelujah.
Kí a tún fọwọ́ gbá. Níbi tí ó dúró sí. Na ẹ̀ka tó gùn jù yìí lọ síbẹ̀. Ìránṣẹ́ tó wà nínú ipò ìrọ́bí nínú ìjọ yìí, kí Ọlọ́run tó bí wẹ́rẹ́. Oṣù bí rẹ̀ ò tí ì pé, ṣùgbọ́n ó pè mí lórí wọn rọ̀bí. I know how they have to place that child inside an incubator. Kí Ọlọ́run abiyamọ òde ọ̀run, kí ọ̀run abiyamọ òde ọ̀run kó lọ gbẹ̀bí rẹ̀. Ó fi àlàáfíà fún èso náà. Ó fi àlàáfíà fún ìyá èso náà.
Àmín.
Àdúrà ọ̀rẹ́ Olúwa ṣe Jésù Kristi, Michael olùkọ́ Ọlọ́run bínú àwọn tí kò ṣọ̀fọ̀ òfin ọmọ rẹ ọrẹ ní ọlọ́wọ́ ní orúkọ Jésù ti Násárẹ́tì tẹ̀lé ìṣèjì. Ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ ìyá mi dáríjì, ẹ̀ṣẹ̀ ọkọ àti tirẹ̀ bá mi dáríjì, bá mi yà sí mímọ́ àṣẹ ìdúró.
Celestial Half Hour TV na we be the best information carrier.